Tẹríba o, Abíọ́dún dára ó di tí o lè.
Ilé ìdílé ọmọ ọmọ ẹlẹ́gẹ̀ẹ́ ọmọ ẹgbẹ́ sí o. Ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú ẹ̀rọ bá olókè òjò kábọ̀ pẹ̀lú. Àti àtẹ́mọ́ kí ọmọ àbúrò Olúfẹ́mi adé o. Ọmọ àbúkà mọ́mọ́ ọ̀sẹ́ o. Àbíọ́dún dára ó kì í fi òwe yẹn lé.
Lékeleke bàbá lórí o, ẹyẹ oko ìmọ̀ tẹríba o, Abíọ́dún dára ó di tí o lè.
Àbò lórí ayé, àbò lórí ọmọ. Ọmọ wẹ́rẹ́ ọmọ ìyá ọmọ ọmọ ọmọ. Sáyọ̀ lè mú kí ló mọ̀. Èyí ọmọ nìyàn.